Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni. Ilẹ̀ tó mọ́ wá lónìí o, ojúmọ́ ire ni, ọ̀nà ṣí ọ̀nà là, ojúmọ́ ire ni. Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọ́ mọ́. Mo ní ojúmọ́ fún wa lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga, ojúmọ́ dùnú, ojúmọ́ àlàáfíà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Òní ní ọjọ́rú, mo ní ayé wa ò ní dojúrò láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe wípé àwọn òròyìn ojoojúmọ́ òun náà la máa mú wá sí etí ìgbọ̀nyín ta náà níjọ tòní o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì wá mọ̀ wípé òdú náà ni mímí ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Tẹ̀ bá wẹ̀gbẹ́ mi, máa rí wípé èmi nìkan kọ́ ni mo wà níbí lónìí, olùkọ́ mi náà wà níbí pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú àrí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ ti mọ bí a ti máa ń ṣe wípé ìròyìn yẹn bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa láwọn máa mú wá sí etí ìgbọ̀nyín. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ká fún yín ní kókó orí ìròyìn yẹn ká tó máa wọnú ẹ̀ lọ lóní sàn-án. Látàrí ìṣẹ̀lẹ̀ ìdá ilé wó lulẹ̀ níbo ní ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Èkó àti arábìnrin kan máa ti ṣe bẹ́ẹ̀, wọ́n máa ti gbéná ojú ara wọn lórí ìṣẹ̀lẹ̀ náà. Ta ni arábìnrin yìí? Báwo ló ṣe jẹ́? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Lórí dídarapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà, wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbáradì o láti ṣe ìpàdé pẹ̀lú Aṣòfin Rabiu Musa Kwankwaso lórí kíni? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti yí ẹnu padà o. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn Kìrìsìtẹ́nì kan ni wọ́n mà ti jí gbé ní ìpínlẹ̀ Kaduna. Kí ni wọ́n kọ́kọ́ sọ ṣáájú? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ẹ fọkàn yín balẹ̀, láìpẹ́ láì jìnnà wọ́n máa ṣàlàyé fún yín ọ̀nà tí ẹ lè gbé gbà láti dáàbò bo àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Gbajúgbajà ajìjàgbara Ìgbòho Òòṣà, Sunday Ìgbòho, òun ni ó mà ti sọdímọ̀ fún àwọn ọba méjèèjì, Olúbàdàn àti Aláàfin Ọ̀yọ́, ìpè nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe lásìkò yìí rèé, kí wọ́n sì fi ìwà kan sílẹ̀. Báwo ni Sunday Ìgbòho ṣe sọ̀rọ̀ yìí sí? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Àwọn òṣìṣẹ́ elétò ààbò náà ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n mà ti jọ́lọ́hún nípè nígbà tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ṣe ìkọlù sí wọn nípínlẹ̀ Zamfara.
Ẹ wo ilé tó dàwó lulẹ̀ ní ìpínlẹ̀ Ondo, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbé kọ́kọ́rọ́ ti ilé náà pa o, látàrí wípé wọ́n fura sí wípé àwọn èèyàn tí wọ́n gbé iṣẹ́ náà lé lọ́wọ́ wọ́n ṣe ó kù díẹ̀ kó kù, ó kù díẹ̀ lápá ibìkan. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ìjọba ìpínlẹ̀ Èdó ni wọ́n sọ dímọ̀ pé àwọn ti fọwọ́ òfin gbé olùṣọ́ àgùntàn kan o, látàrí pé ó hùwà kò tọ́ pẹ̀lú àwọn ọmọbìnrin méjì, àwọn ọmọ ìyá kan náà nípínlẹ̀ Èdó.
Àwọn ìròyìn yìí àti àwọn mìíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayélujára sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ á lọ sókè lọ́hùn. Tá a bá wá dé, káwa máa fẹ́ ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lónìí sàn-án. Lápọ̀dọ̀ tèmi báyìí, ó ní ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu náà ló mà ti pinnu láti ṣe ìpàdé pẹ̀lú aṣòfin Rabiu Musa Kwankwaso, iyùn olórí ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, látàrí àwọn àhesọ̀rọ̀ eléyìí tó ń lọ nípa Kwankwaso wípé ó ṣeé ṣe kí ó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lẹ́yìn tó ṣe ìpàdé pẹ̀lú ọmọ rẹ̀ nínú òṣèlú, iyùn gómìnà Abba Kabiru, iyùn gómìnà ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí tó ṣe fi léde, ó ní ó ṣeé ṣe o kó jẹ́ pé gómìnà Yusuf ló ṣètò ìpàdé láàrin ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Rabiu Kwankwaso. Wọ́n ní Kwankwaso náà ló ti ṣèpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu láìmọye ìgbà, bó tilẹ̀ jẹ́ wípé ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé wọn kò tí ì fẹnukò lórí àwọn ipò eléyìí tí gómìnà ìpínlẹ̀ Kano gbé kalẹ̀ nígbà tí wọ́n jíròrò lé lórí dídarapọ̀ gómìnà Kwankwaso mọ́ ẹgbẹ́ òṣèlú APC láìpẹ́ yìí. Kwankwaso ti wá sọ di mímọ̀ wípé òun kò ní darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress o, APC, láì mọ ohun tí yóò ṣe àǹfààní fún òun àtàwọn alátìlẹyìn òun. Bó tilẹ̀ jẹ́ wípé iṣẹ́ ìwádìí láàrin ẹgbẹ́ òṣèlú náà ni ó ti ṣàfihàn pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbà láti ṣèpàdé pẹ̀lú olùdíje dupò ààrẹ lọ́dún 2023 nínú ẹgbẹ́ òṣèlú NNPP láti jíròrò bóyá yóò gbà láti lè tẹ̀lé ọmọ rẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Bákan náà, alága inú ẹgbẹ́ òṣèlú APC, ìyún Abdullahi Abbas, náà ti kọ̀ láti fèsì lórí ìpàdé tí wọ́n rò pé ó wáyé láàrin ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Rabiu Kwankwaso. Ó ṣàlàyé pé tí gómìnà Yusuf bá lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, yóò di adarí ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wò ó, wọ́n ní tí àwọn alágbára méjì bá ń jà, tí erin méjì bá ń jà, koríko bẹ̀ là máa koríko. Ẹ wá gbọ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Oby Ezekwesili, ṣe gbéná wojú ara wọn pẹ̀lú ọ̀rọ̀ ẹnu lórí àwọn ilé kan tí wọ́n ń dà wó lulẹ̀ ní Makoko ní ìpínlẹ̀ Èkó. Ezekwesili, ẹni tí ó gbéná wojú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Èkó, nígbà tó ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí kò bá òfin mu, èyí tí ó sì dàbí wípé wọ́n fi ní àwọn ará ìlú lára. Nígbà tí gómìnà yóò fi èsì sí ọ̀rọ̀ arábìnrin yìí, ó ní ẹ wò ó, ẹ̀sùn tẹ́ fi kàn wọ́n yẹn kò lẹ́sẹ̀ ńlẹ̀, kò ní ìtumọ̀. Ó ní torí àwọn ilé iṣẹ́ kan tí wọn kò lọ́wọ́ ìjọba nínú ni wọ́n ń ṣe àmúlò àwọn agbègbè yìí fún àǹfààní ara wọn nìkan tí wọ́n fi ń pawó sí àpò ara wọn. Bákan náà ni ẹni tí ń ṣe alákòóso tẹ́lẹ̀ rí fún ètò ẹ̀kọ́, ìyẹn Oby Ezekwesili, ṣe wá fi ẹ̀ka ẹ̀sùn ó nà án sí gómìnà Babájídé Sanwó-Olú wípé ṣèbáwọn ará ìlú ni wọ́n ń gbé Ibí yìí ẹ kò ṣe ohun tó yẹ kẹ́ ṣe fún wọn, ẹ tí wàá fẹ́ máa ní wọn lára. Ó kọ̀wé ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi tó ti bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn ìbéèrè kan nípa ti ìṣèjọba gómìnà Babájídé Sanwó-Olú wípé jẹ́ kí n bi yín léèrè, kí ni àwọn nǹkan tẹ́ ní fún àwọn ará bí yìí ní ìkàlẹ̀? Ṣe máa sọ wípé àwọn náà wọn kì í ṣe ará ìlú ni? Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tí òun béèrè, ẹ dá mi lóhùn, nítorí ẹ fẹ́ máa jẹ́ kí gbogbo ẹ̀ kó dàbí wípé àwọn ará bí yìí wọn kì í ṣe ará ìlú ní ìpínlẹ̀ Èkó. Ó ṣàsọ di mímọ̀ sí iwájú. Ọ̀rọ̀ pọ̀ o tí arábìnrin yìí tí ìyá yìí sọ kalẹ̀ gẹ́gẹ́ bí alákòóso àná fún ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo bí wọ́n ṣe ń da àwọn ilé yìí wó lulẹ̀ kò ṣe kí ni, kò ní ìtumọ̀ tó. Ó ní kódà wọn kò ṣe lọ́nà tó yẹ kí wọ́n gbà ṣe é. Ní àkótán, gómìnà Babájídé Sanwó-Olú wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tá à ń ṣe yìí, àmọ́ ohun tí à ń ṣe o, à ń ṣe eléyìí láti ṣe ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn, láti gbà wọ́n lọ́wọ́ ewu lórí àwọn ilé kan tí wọ́n gbé kalẹ̀ èyí tí kò ní ìtumọ̀, àti láti lé wọn kúrò lábẹ́ iná tí ó ṣeé ṣe kó já tó lè pa wọ́n lára ní ọjọ́ iwájú. Àwọn nǹkan wọ̀nyí là ń ṣe o, kì í ṣe pé a fi ní wọn lára. Ẹ wò ó, àwọn méjèèjì wọ́n gbéná wojú ara wọn. Ẹ fẹ́ ka gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, inú ìwé ìròyìn Daily Post lẹ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́.
Ìjọba ìpínlẹ̀ Èdó ti sọ di mímọ̀ pé òun ti fọwọ́ òfin gbé olùdásílẹ̀ ìjọ Rolling Life of Christ Brethren Ministry, ìyún olùṣọ́àgùtàn Gideon Osaze, ni wọ́n sọ di mímọ̀ wípé wọ́n ti fọwọ́ òfin gbé o látàrí pé ó hùwà kò tọ́ pẹ̀lú àwọn ọmọdébìnrin méjì, àwọn ọmọ ìyá kan náà, eléyìí tí iye ọjọ́ orí wọn jẹ́ ọmọ ọdún 13 àti ọmọ ọdún 17. Wọ́n ní yàtọ̀ sí yẹn, wọ́n ní àwọn ọmọbìnrin míì tún ti jáde síta o, ìyún àwọn ọmọbìnrin mẹ́rin mìíràn ni wọ́n jáde síta, ni wọ́n sọ di mímọ̀ wípé olùṣọ́ àgùntàn náà ó hùwà kò tọ́ pẹ̀lú àwọn náà o. Bákan náà, alábòjútó tó ń rí sí ọ̀rọ̀ obìnrin àti ìdàgbàsókè ìlú, Eugene Abdullahi, náà tún wá sọ di mímọ̀ wípé àwọn ọmọ mìíràn nínú ìjọ náà ni wọ́n ti sọ̀rọ̀ sókè o nípa ìwà kò tọ́ eléyìí tí afurasí olùṣọ́ àgùntàn náà tí ó hù sí wọn. Faith tẹ̀síwájú, ó ní látàrí iṣẹ́ ìwádìí òun náà ló ṣàfihàn pé ó ṣeé ṣe o kí ó ṣe kó jẹ́ wípé ẹ̀sùn náà kí ó rí bẹ́ẹ̀ o. Ó sì lè jẹ́ wípé afurasí olùṣọ́ àgùntàn náà ti sọ di mímọ̀ wípé òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà o, tí ó sì rí pé èyí àgbà nínú àwọn ọmọbìnrin ọmọ ìyá kan náà yìí, òun ni àwọn jọ ń ṣe wọléwọ̀de. Ó ní pé báwo lòun ṣe máa hùwà kò tọ́ pẹ̀lú àwọn ọmọ kéékèèké? Ó ní ṣùgbọ́n tó jẹ́ àgbà nínú wọn, òun náà ni àwọn jọ ń ṣe wọléwọ̀de o. Lákòótán, wọn ní iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wo, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti yí ẹnu padà o. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti jí àwọn olùjọsìn yìí, wọ́n ti jí wọn gbé ní tòótọ́ o. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn olùjọsìn àwọn Kìrìsìtẹ́nì bíi 100 ni wọ́n máa jí gbé ní agbègbè kan tí wọ́n pè ní Kómí ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí wọ́n ṣe yí ẹnu padà ṣáájú wípé àwọn ṣì ń ṣiyèméjì lórí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n ní báyìí, nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná òde yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Benjamin Hundeyin, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wò ó, pẹ̀lú ìbànújẹ́ ọkàn la fẹ́ fi sọ dímọ̀ fún yín pé lótìtọ́ àti lódodo, wọ́n ti jí àwọn ará bíi gbé o ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe fi wá sọ dímọ̀ sí iwájú, ó ní ẹ wò ó, gómìnà ìpínlẹ̀ Kaduna àti àwọn èèyàn kan tí wọ́n dàbí ìgbìmọ̀ ni wọ́n ti jókòó papọ̀ ṣe ìpàdé. Kódà àwọn tí ọ̀rọ̀ kàn tí wọ́n jí àwọn èèyàn wọn, àwọn náà wà níbi ìpàdé náà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti wá sọ dímọ̀ pé nígbà tí ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna yóò fi ọ̀rọ̀ náà tó wọn létí, wọn kò gbọ́ dáadáa ni wọ́n fi sọ nǹkan míì. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ti yí ẹnu padà o. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ará bíyìí tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì bíi 100 100, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti pa lẹ̀ mọ́ ní ìpínlẹ̀ Kaduna o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jáde lásìkò yìí, àtẹ̀jáde kan náà tún wá láti ọ̀dọ̀ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ìyẹn pa á láṣẹ wípé ó yá o, gbogbo ẹ̀yin ọmọ ológun, gbogbo ẹ̀yin ọlọ́pàá, ẹ lọ sí gbogbo àwọn agbègbè wọ̀nyí, ẹ lọ ṣe àwárí àwọn Kìrìsìtẹ́nì yìí èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kaduna o. Lákòótán, ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ Kaduna wípé ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú, ẹ ṣe ìrànlọ́wọ́ fún wa, ẹ má dá gbogbo rẹ̀ dá wa. Gbogbo àwọn ojúlówó ìròyìn tí ẹ bá ní láti lè ṣe àṣeyọrí nípa gbígba àwọn ará bíi padà, ẹ tètè ṣe fún wa o, ká lè rí ojú ráyè ṣe àṣeyọrí lórí ìṣẹ̀lẹ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá wá sì sọ ọ́ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, a sì fi ara jìn fún ààbò àwọn ará ìlú, a kò sì ní tẹsẹ̀ dúró lórí eléyìí. Ẹ wò ó, iléeṣẹ́ ọlọ́pàá ti fi ìdí rẹ̀ múlẹ̀ o, wọ́n ti jí wọn gbé o, àwọn Kìrìsìtẹ́nì ní ìpínlẹ̀ Kaduna. Nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà ìyún Riley Moore náà ló ti sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà òun yóò máa ṣàlàyé fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà lórí bí wọ́n ṣe lè dáàbò bo àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí náà ló wáyé látàrí bí ìṣekúpa àwọn ọmọlẹ́yìn Kristi ṣe peléke sí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Moore sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó fi léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ lánàá òde yìí, nígbà tí ó fèsì sí ọ̀rọ̀ tí Bishop Robert, ẹni tó tan ìmọ́lẹ̀ sí àwọn ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, aṣòfin ilẹ̀ Amẹ́ríkà ìyún Moore ti dúpẹ́ lọ́wọ́ Bishop fún títan ìmọ́lẹ̀ sí bí àwọn ọmọ ìyá wa nínú Olúwa bí wọ́n ṣe ń dojúkọ ìṣenúnibíni fún ìgbàgbọ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní láìpẹ́ láì jìnnà òun yóò máa sọ̀rọ̀ lórí ọ̀nà tí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà yóò máa tẹ̀lé láti dáàbò bo àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà. Láfikún, ó ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Amẹ́ríkà náà ni wọ́n ti ṣètò ìnáwó tọdún 2026 eléyìí tí yóò fún ètò ààbò gbogbogbò ẹ̀ka orílẹ̀-èdè Amẹ́ríkà àti àwọn ètò mìíràn káàkiri àgbáyé eléyìí tí yóò máa dáàbò bo orílẹ̀-èdè Amẹ́ríkà, ètò ààbò, ìdúróṣinṣin ọmọnìyàn àti láti dáàbò bo òmìnira ẹ̀sìn káàkiri àgbáyé. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tì kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wo ajìjàgbara fún ti Yorùbá Nation, Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ló ti ké sí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọwọ́adé àti Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà láti fi ìmọ̀ ṣọ̀kan o, kí wọ́n ṣiṣẹ́ papọ̀ láti kojú ìṣòro ètò ààbò tí ń kojú wa nílẹ̀ kóòtù òjìrè, kí wọ́n dẹ̀ gbìyànjú láti ṣiṣẹ́ lórí ìdàgbàsókè ilẹ̀ kóòtù òjìrè. Ó ní kí wọ́n yẹ̀bá fún ìwà ipò èmi jù ẹ lọ, ìwọ ò jù mí lọ. Sunday Ìgbòho ẹni tí ó sọ di mímọ̀ ṣáájú wípé ẹ wò ó, gbogbo ohun táwọn ọba aládé yìí ń ṣe lásìkò yìí kò nítumọ̀, a kò nílò eléyìí lásìkò yìí, bí kò ṣe wípé kí wọ́n fi okun àti agbára tí wọ́n fi jọ ń fa ọ̀rọ̀ yìí kí wọ́n darí rẹ̀ sórí bí wọ́n yóò ṣe tán ìṣòro ètò ààbò ní ilẹ̀ kóòtù òjíire. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn yìí pé bàbá lẹ jẹ́ fún èmi, ẹ jẹ́ kí a gbàgbé ọ̀rọ̀ yìí, ká gbájúmọ́ ohun tí ó kàn wá pé gbọ̀ngbọ̀n nílẹ̀ kóòtù òjíire. Ẹ má gbàgbé wípé ọ̀rọ̀ yìí ló ṣẹ̀ wá láti ibi tí wọ́n ti sọ dímọ̀ wípé wọn yóò máa ṣe àgbékiri ipò alága àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ní ọ̀rọ̀ yìí ló ti dàbí pé ó ti mú ariwo dání o, pẹ̀lú bí ẹni tí ń ṣe Olúbàdàn ṣe gbójú nígbà tí Aláàfin Ọ̀yọ́ kí níbi ayẹyẹ kan. Wọn ní gbogbo eléyìí ló ti fa oríṣiríṣi awuyewuye ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kó tó di wípé wọ́n fẹ́ máa gbé ipò alága àwọn ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ káàkiri. Sunday Ìgbòho ẹni tí ó wá sọ dímọ̀ sí àsìkò yìí wípé ẹ wò ó, ẹ̀yin ọba méjèèjì àti ọba tó kù, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká fi ààyè gba àwọn nǹkan wọ̀nyí láàrin wa. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ ètò ààbò, ìṣọ̀kan àti àwọn nǹkan tí yóò mú ìdàgbàsókè bá wa nílẹ̀ kóòtù òjíire, ẹ jẹ́ ká mú lókùnkúndùn. Ẹ má jẹ́ ká fi ààyè sílẹ̀ fún àwọn èèyàn kan láti wọ àárín wa. Bákan náà ní olóyè Sunday Ìgbòho sọ dímọ̀ wípé ẹ má jẹ́ ká tún máa jà ìjà èmi jù ẹ lọ, ìwọ ò jù mí lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kọ́ la fẹ́ nílẹ̀ kóòtù òjíire. Má ṣe máa ṣe gbogbo nǹkan tí yóò máa lọ ní ìrọwọ́rẹsẹ̀ tá a fi gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn bíi Fúlàní. Ìyẹn gangan ló yẹ kí amúlòkùnkúndùn. Bákan náà ló ṣe àpèjúwe àwọn ọba Aládé gẹ́gẹ́ bí àròkò ńlá fún ìṣọ̀kan àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé. Ó ní ẹ wò ó, ẹ má jẹ́ ká fi àyè gba àwọn nǹkan wọ̀nyí o, bí ọ̀rọ̀ ètò ààbò yóò ṣe múnádóko nílẹ̀ kóòtù òjìrì ní ká mú lókùnkúndùn o. Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, òun ló fi ọ̀rọ̀ yìí dá sí ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba aládé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Nation lẹ́wọ̀n TV kà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà nígun àríwá ìwọ̀ oòrùn náà ni wọ́n ti lépa àwọn agbésùmọ̀mí lójú ọ̀nà Beijing sí Gusau nípínlẹ̀ Zamfara lọ́jọ́ 19 oṣù kínní ọdún 2026 eléyìí tí a wà yìí. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun márùn-ún àti òṣìṣẹ́ ọlọ́pàá kan náà ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn lásìkò iṣẹ́ náà. Nínú àtẹ̀jáde eléyìí tí òṣìṣẹ́ ọlọ́pàá lórí ìgbóhùnsáfẹ́fẹ́ àti àlàyé ìyún David Adéwùsì eléyìí tó fi léde, ó sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ elétò ààbò náà ni wọ́n fọwọ́sowọ́pọ̀ láti ọjọ́ 17 sí ọjọ́ 19 oṣù tí a wà yìí láti lépa àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n sápamọ́ sí agbègbè Benin Magaji àti agbègbè Ọ̀ká. Lásìkò ìkọlù náà, wọ́n ní àwọn afurasí mẹ́ta náà ní ọwọ́ ti tẹ̀ o, nígbà tí wọ́n sì ṣekú pa àwọn agbésùmọ̀mí mẹ́rin. Bákan náà ni wọ́n ti gba àwọn ohun ìjà oríṣiríṣi lákàtà wọn bíi ìbọn AK-47 márùn-ún pẹ̀lú àwọn ìwé ìròyìn, àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mẹ́ta àti àwọn nǹkan mìíràn. Bákan náà, olórí òṣìṣẹ́ náà ti dárò pẹ̀lú iléeṣẹ́ ikọ̀ ológun náà fún pípàdánù àwọn òṣìṣẹ́ rẹ̀, tí ó sì tún gbóríyìn fún àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun fún ìgboyà àti ìrúbọ wọn. Lákòótán, àwọn òṣìṣẹ́ elétò ààbò náà ti túbọ̀ fi dá àwọn ará ìlú lójú pé apá àwọn sì ká ipò náà o. Bákan náà ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣàtìlẹ́yìn fún àwọn akitiyan àwọn òṣìṣẹ́ elétò ààbò nípa pípèsè àlàyé lásìkò tó tọ́ àti eléyìí tó yẹ. Inú ìwé ìròyìn Daily Post lẹ́sìn kà lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ti tì pa o ilé tó ṣàdédé wó lulẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ti tì pa, wọ́n ti gbé kọ́kọ́rọ́ sí ẹnu ilé náà. Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí níbi tí ilé alájà méjì tí wọ́n kọ́ lọ́wọ́lọ́wọ́ bó ṣe dà wó lulẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Adégbọlá ní ìlú Àkúrẹ́ tí ṣolúìlú ìpínlẹ̀ Ondo. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní nǹkan bíi aago 3:30 ọjọ́ Ìṣẹ́gun ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé o, tó sì ṣe ìpalára fún gbogbo àwọn ènìyàn tí wọ́n pọ̀ dáadáa tí wọ́n ṣiṣẹ́ ní agbègbè náà. Ẹni tí wọ́n ṣe alábòjútó fún ọ̀rọ̀ ìdàgbàsókè agbègbè, Ọ̀gbẹ́ni Sunday Ọlájídé ló ti wá pa á láṣẹ lójú ẹsẹ̀ wípé ẹ̀yà ẹ lọ tibẹ̀ pa, torí pé kí ni àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n gbé iṣẹ́ náà lé lọ́wọ́, ó ṣeéṣe kí wọ́n má gba àṣẹ láti ọ̀dọ̀ ìjọba kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ yìí. Tó bá jẹ́ lótìtọ́ àti lódodo ni wọ́n gbàṣẹ ni, kò yẹ kí irú eléyìí kí ó ṣẹlẹ̀. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé àwọn fura sí wípé àwọn ohun èlò ìkọ́lé tó yẹ kí wọ́n lò kọ́ ni wọ́n lò ló ṣokùnfà bí ilé náà ṣe dà wó lulẹ̀. Wọ́n ní ní àná òde ní ìrọ̀lẹ́ àná tí alábòjútó yìí ṣe àbẹ̀wò síbẹ̀ ni ó gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ó wá pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n gba iṣẹ́ kíkọ́lé ní ìpínlẹ̀ náà wípé eléyìí ó yẹ kó kan yín lọ́gbọ̀n láti máa ṣe àmúlò ojúlówó èròjà tá a fi ń kọ́lé kó má bàa yọrí sí wípé ó ń wó lulẹ̀, ó ń gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ fún àwọn ẹni wọ̀nyí, ó wá ní pẹ̀lú bí eléyìí ṣe wáyé lásìkò yìí o, ìyẹn ò túmọ̀ sí pé a máa jókòó tẹ́tẹ́rẹ́ o, a máa ṣiṣẹ́ ìwádìí lé lórí dáadáa láti mọ ohun tó ṣokùnfà bí ilé náà tí wọ́n kọ́ ṣe dà wó lulẹ̀ lójijì. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn èèyàn ṣe bẹ́ẹ̀ wọ́n fi ara pa o níbi ìṣẹ̀lẹ̀ náà. Ó wá ní àwọn yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n tó bá di wípé iṣẹ́ ìwádìí àwọn ó délẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Láti ibẹ̀ náà lágbà lọ sí òkè lọ́hùn-ún. Tá a bá lọ, tá a bá wá dé, àwa jọ máa fẹ́ lójú, àjọ jíròrò lórí báwo ló ṣe rí lójú ìwòye tiyín, bó ṣe rí lójú ìwòye tiwa, àjọ máa sọ ohun tá a bá jíjọ gígùn nígun ẹ̀yà. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé ká wá máa yànnà náà. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá Ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a wà yìí láti máa jọ pẹ̀kẹ́lù jíròrò lé lórí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọjọ́ ìbẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi lórí ọ̀rọ̀ ilé tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ń dà wó lulẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Amọ́kòkò ní ìpínlẹ̀ Èkó. Ní báyìí, ọ̀rọ̀ tí wàá di wípé ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Oby Ezekwesili, ló ti bá wọn dá sí ọ̀rọ̀ yìí pé kò yẹ kí wọ́n máa ṣe irú eléyìí àti pé ìgbésẹ̀ yẹn kò bá òfin mu, wọ́n fi ní àwọn ènìyàn lára ní wípé ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n gbé lágbègbè yìí, wọ́n mọ̀ wípé ohun ọ̀sìn bíi ẹja òun ni wọ́n fi ń rí ayé gbé, kò dẹ̀ yẹ kí wọ́n ṣe irú eléyìí fún àwọn ará bíi lásìkò yìí. Nígbà tí gómìnà náà yóò sọ̀rọ̀, ó ní ó nídìí tá a fi ṣe bẹ́ẹ̀ o, àwọn iléeṣẹ́ NGO kan ni wọ́n ṣe àmúlò agbègbè náà láti máa fi pa owó sí àpò ara wọn, bẹ́ẹ̀ àṣẹlẹ̀ nítorí ààbò kí ó lè wà fún àwọn ará ìlú. Ẹ wo kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn méjèèjì yìí? Ẹ wo lẹ fẹ́ bá wa dá síbẹ̀? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó ti pinnu láti ṣe ìpàdé pẹ̀lú Aṣòfin Rabiu Kwankwaso láti jọ jíròrò. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn àhesọ ọ̀rọ̀ kan lọ wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé Rabiu Kwankwaso ó fẹ́ fi ẹgbẹ́ òṣèlú rẹ̀ sílẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n wọ́n sọ di mímọ̀ wípé ṣáájú ni Rabiu Kwankwaso ti sọ nígbà kan wípé òun kò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà láì mọ àǹfààní tí yóò ṣe fóun àti àwọn alátìlẹyìn òun. Ṣùgbọ́n ní báyìí, ìròyìn sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣetán, ó ti pinnu láti ṣe ìpàdé pẹ̀lú Aṣòfin Rabiu Musa Kwankwaso.
Ṣé kò tí ń jọra wọn báyìí? Bó bá ṣe ń lọ, àwa máa fi tó yín létí. Kó tó dìgbà náà, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ṣé kìí ṣe pé Rabiu Musa Kwankwaso á lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí? Ẹ má gbàgbé gómìnà wọn Abba Yusuf ní ìpínlẹ̀ Kano ni wọ́n ti ń fi ọgbọ́n gbọ́n tàn wá sínú ẹgbẹ́ òṣèlú APC. Báwo lọ̀rọ̀ yẹn ṣe fẹ́ jẹ́ báyìí? Ọdún 2027 kò ti súnmọ́lé o. Kí lẹ rí sí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe tún yẹnu padà ń pé a lè fìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí wípé wọ́n ti jí àwọn bíi 100 tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì olùjọ́sìn, wọ́n ti jí wọn gbé o ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí ẹni tí ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Benjamin Hundeyin ṣe fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, tó sì sọ di mímọ̀ pé wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn. Bákan náà ni alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun, òun náà ti sọ di mímọ̀ pé ẹ̀yin ará ìlú, ẹ ràn wá lọ́wọ́, a lè dá ṣe. Gbogbo ojúlówó ìròyìn àti àwọn nǹkan tẹ́ ẹ bá mọ̀ tẹ́ lè fi sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́, ẹ gbìyànjú, ẹ jọ̀ọ́, ẹ fi tó wa létí káwa náà lè ṣe bó ṣe yẹ ká ṣe gẹ́gẹ́ bí ojúṣe wa. Ó lè ṣe ìlérí pé àwọn yóò ṣe kíni, àwọn yóò mú ọ̀rọ̀ ètò ààbò ẹ̀mí àti dúkìá, àwọn yóò mú lókùnkúndùn pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lásìkò yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ṣé ọ̀rọ̀ Donald Trump, genocide kò ṣe genocide, ṣé kò tún rúgbó bọ̀ báyìí lásìkò yìí? Wọ́n tuntun jí wọn gbé àwọn Kìrìsìtẹ́nì ní. Kí lẹ rí sí ìròyìn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ìjọba ìpínlẹ̀ Èdó ni wọ́n ní wọ́n ti fọwọ́ òfin gbé olùṣọ́-àgùntàn kan látàrí pé ó hùwà kò tọ́ pẹ̀lú àwọn ọmọdébìnrin méjì, àwọn ọmọ ìyá kan náà. Wọ́n ní bí iṣẹ́ ìwádìí ṣe ń lọ náà ni àwọn ọmọdébìnrin mẹ́rin tún wá jáde nínú ìjọ pé Lóòótọ́ ni olùṣọ́àgùtàn yìí ó ti hùwà kò tọ́ pẹ̀lú àwọn náà rí. Ní olùṣọ́àgùtàn yìí wá sọ nímọ̀ wípé òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn yìí o, wípé òun kò bá àwọn ọmọ yìí, òun kò bá wọn, òun hùwà kò tọ́ pẹ̀lú àwọn ọmọ yìí o, ṣùgbọ́n àgbà nínú wọn nìkan, ètò jẹ́ àgbà nínú àwọn ọmọ yìí ni àwọn jọ ṣe wọléwọ̀de, tó sì jẹ́ wípé ìyẹn nìkan ni òun mọ̀ tí òun ṣe wá ní báyìí. Iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́ láti mọ̀ bóyá ìṣẹ̀lẹ̀ náà rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká fi lẹ̀ fún wọn wípé kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ẹni tó bá ṣe ohun téèyàn kan ò ṣe rí, ó di dandan kójú ẹ̀ rí ohun téèyàn kan ò rí rí, nítorí irúfẹ́ ìwà yìí ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká fi lẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú iṣẹ́ ìwádìí wọn tí wọ́n bá ṣe ṣe sí, a máa fi tó yín létí. Ohun tẹ́yìn náà bá rí sí ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Sunday Ìgbòho, Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ bí àwọn nǹkan ti ṣe máa ń pè é. Òun ló ti fi ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tó nítumọ̀ dá sí gbogbo aáwọ̀ èyí tí ó ṣeéṣe kó wà láàrin Aláàfin Ọ̀yọ́ àti Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà. Ó ní kí àwọn ọba aládé yìí kí wọ́n parapọ̀, kí wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, kí wọ́n kojú ìṣòro ètò ààbò ní ilẹ̀ adúláwọ̀, kí wọ́n dẹ̀ mú ìdàgbàsókè bá wa nílẹ̀ kóòtù òjìrè, èyí tí wọ́n fi ń fà á mọ́ra wọn lọ́wọ́ lórí ipò kan kò ṣe ipò ń gbé. Ìyẹn kọ́ la fẹ́ lásìkò yìí. Ẹ̀yin ọba méjèèjì, ẹ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe, tẹ máa bá ara yín sọ̀rọ̀, tẹ máa gba ìtọ́ ara yín dámì. Ẹ má gbàgbé pé ipò alága àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀ sí ní fa gbogbo àwọn nǹkan wọ̀nyí tó fi di wípé oníkálukú ń sọ òkò ọ̀rọ̀ sí ara wọn. Sunday Igboho náà ti dá sí ọ̀rọ̀ náà, ó sì rọ̀ àwọn ọba méjèèjì pé ẹ gbé agbára lẹ̀, gbogbo okun àti agbára tẹ́ ń lò lórí àwọn ilé yìí, ẹ kọjú rẹ̀ sí ìṣòro ètò ààbò nílẹ̀ kóòtù òjìrè. Kí lẹ rí sọ̀rọ̀ Sunday Igboho yìí? Ṣó sọ dáadáa àbí kò sọ dáadáa? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section.
Riley Moore, ìyún ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà, òun ló ti sọ mìíràn. Ó ní láìpẹ́ láì jìnnà, ó lóun yóò máa ṣàlàyé ọ̀nà tí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà yóò máa gbé gbà láti máa dáàbò bo àwọn ọmọlẹ́yìn Kristi eléyìí tí wọ́n ṣe inúnibíni sí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó sọ eléyìí látàrí bí ìṣekúpa àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń peléke sí lójoojúmọ́. Riley Moore wá sọ di mímọ̀ wípé kí wọ́n lọ fi ọkàn wọn balẹ̀ o, wípé láìpẹ́ láì jìnnà òun ló yóò ṣàlàyé fún ọ̀nà tí wọ́n lè gbé gbà láti dáàbò bo àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè wa Nàìjíríà.
Ilé tó dàwó lulẹ̀ ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti lọ tìpa lásìkò yìí o. Wọ́n ní wọ́n fura sí pé àwọn tí wọ́n gbé iṣẹ́ ilé kíkọ́ náà lé lọ́wọ́, wọn kò gba ìwé àṣẹ láti bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé náà. Bákan náà, àwọn fura sí wípé àwọn èròjà ilé kíkọ́ tí wọ́n lò kì í ṣe ojúlówó ló jẹ́ kí wọ́n gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ènìyàn ló fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n lásìkò yìí ìjọba ìpínlẹ̀ Ondo wọ́n ti gbé igi dínà rẹ̀ ní pé àwọn fẹ́ ṣiṣẹ́ ìwádìí lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ kí lẹ rí sí ọ̀rọ̀ wọn? Iṣẹ́ ìwádìí yẹn gangan lèmi náà fẹ́ mẹ́nubà fún wọn pé ẹ ṣe kí a lè mọ ohun tó fà á tí ilé náà fi dàwó lulẹ̀. Ilé tí wọ́n ṣẹ̀ ń kọ́ tí wọ́n ti parí, ó wá dàwó lulẹ̀ lójijì, ó máa níbi tó ti wọ́ wá. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun orílẹ̀-èdè Nàìjíríà nígun àríwá ìwọ̀ oòrùn ní tí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n lépa àwọn agbésùmọ̀mí ò ní igun àríwá ìwọ̀ oòrùn, tó sì yọrí sí bí àwọn òṣìṣẹ́ ológun márùn-ún àti òṣìṣẹ́ ọlọ́pàá kan bí wọ́n ṣe pàdánù ẹ̀mí wọn lásìkò iṣẹ́ náà. Eléyìí ló ti fa ọgbẹ́ ọkàn fún àwọn òṣìṣẹ́ ológun yòókù, tó sì jẹ́ wípé wọ́n ní pé àwọn kò lè máa wò ó kí gbogbo ẹ̀ máa lọ báyìí o, wípé àwọn yóò rí dájú pé ọwọ́ pálábá àwọn agbésùmọ̀mí yìí ó ṣẹ́gi o. Bákan náà ni wọ́n ti wá rọ àwọn ará agbègbè náà wípé tí wọ́n bá rí nǹkan kan, tètè máa fi tó àwọn òṣìṣẹ́ elétò ààbò létí o.
Gbogbo ohun tẹ́ ẹ bá rí tó ṣe àjèjì sí yín, ẹ jọ̀ọ́, ẹ tètè máa fi tó iléeṣẹ́ ọlọ́pàá, ẹ máa fi tó wọn létí o ní gbogbo ìgbà. Ó yá o, ohun ní ká jẹran pẹ́lẹ́nu ọ̀fun ni ò jẹ́ níbí làwọn máa rí mọ́ fún ti ìròyìn orí ètò Ojúmọ́ Aláyọ̀ tí a máa lọ lé wa.
Bọ́kọ̀ bá rèkó tó bá rọ̀ṣà, ó di dandan kó mórílẹ̀ èbúté o. Níbí náà láti máa ṣẹ́rí wálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ fi ń wà nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ sì fi ń gbọ́ wa lóòrèkóòrè, etí náà kò ní di láṣẹ Èdùà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà o, Títílayọ̀ Àgbọ̀lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa gbogbo ìgbà, mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́.
Ẹ má gbàgbé wípé à ń mú bọ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV, àmọ́ àmọ́ wá sí etí ìgbọ̀nyín tàbá fi abala yìí sílẹ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti ṣe máa mú wá sí etí ìgbọ̀nyín nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Tàbá sọ̀rọ̀ nípa William Troost-Ekong ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Al Ahly ní orílẹ̀-èdè Qatar gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àná òde yìí. William Troost-Ekong òun ni ó ṣe bẹ́ẹ̀ ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí láti inú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n pè ní Al Kholood, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé ìrírí agbábọ́ọ̀lù yìí ó pẹ̀lú mi ikọ̀ agbábọ́ọ̀lù tuntun náà ṣe rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà di ọdún 2028 gẹ́gẹ́ bí ó ṣe tọwọ́ bọ inú ìwé àdéhùn pẹ̀lú wọn. Ẹni ọdún 32 ni wọ́n tún fún ní aṣọ ìgbábọ́ọ̀lù nọ́mbà 5 gẹ́gẹ́ bí ó ti ṣe máa ń wọ̀ ọ́ nínú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó ti ṣojú fún sẹ́yìn. Ó yá, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ William Troost-Ekong, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Sunday Oliseh, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà àti akọ́nimọ̀ọ́gbá. Òun ni ó ti sọ dímọ̀ pé Victor Osimhen ní kẹfà láṣọ o nígbà tí ó mẹ́nuba bí wọ́n ṣe ṣe sí níbi ìdíje AFCON tó wáyé ní àìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí Sunday Oliseh ti sọ di mímọ̀ pé lóòótọ́ wọ́n parí sí ipò kẹta nígbà tí wọ́n pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè Morocco ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Sunday Oliseh wá náwó sí Victor Osimhen wípé ṣe rí ohun tó ṣe pẹ̀lú Adémọ́lá Lookman ní ìgbà yẹn, òun gangan òun ló fà á tí wọ́n fi fi ìdí rẹmi níbi ìdíje AFCON. Onítẹ̀bá rí ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ níbi tí orílẹ̀-èdè Nàìjíríà ti kojú orílẹ̀-èdè Mozambique. Victor Osimhen ìwà yìí ló ti fi bẹ̀rẹ̀ gbogbo àwọn nǹkan tí ó fi dàbí pé òun rí wípé wọn kò ní ṣe àṣeyọrí. Ó wá sọ dímọ̀ pé irú eléyìí a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ máa gbé igi dínà rẹ̀ láàrin àwọn agbábọ́ọ̀lù ti Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Sunday Oliseh ti ṣe sọ dímọ̀ pé òun ló fà á o, ìwà tó wù lórí pápá yẹn ló ṣokùnfà bí a ṣe dé ipò tá a mú ní ibi ìdíje AFCON. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Thierry Henry. Thierry Henry ni ó ti sọ ìdí pàtàkì tí òun ṣe nífẹ̀ẹ́ láti máa wo ìdíje AFCON. Ó sọ eléyìí di mímọ̀ wípé òun wà ń bẹ́ẹ̀ nígbà tí orílẹ̀-èdè Morocco tí wọ́n lọ orílẹ̀-èdè Senegal na orílẹ̀-èdè Morocco ní ìpele àṣekágbá. Ó ní ẹ wò ó, mo nífẹ̀ẹ́ àti máa wo AFCON dáadáa nítorí àwọn ìdọ́kan àti àwọn bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ṣe ń ṣe dáadáa sí. Òun rí wípé irú eléyìí gangan ó dùn láti máa wò nípa ìdíje AFCON tí wọ́n bá lè gbé wá sí orílẹ̀-èdè àgbáńlá ayé. Bákan náà ló mẹ́nuba àwọn èèyàn tí wọ́n ti ṣe dáadáa láti bí ìdíje AFCON lọ sí ilẹ̀ òkèèrè, àwọn bíi Didier Drogba, Samuel Eto'o, Jay-Jay Okocha. Gẹ́gẹ́ bí Henry ṣe ti sọ di mọ̀ pé eléyìí ló ń dùn mọ́ ẹ̀mí nínú tẹ̀mí ṣe máa ń wo ìdíje ti AFCON. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool bí wọ́n ṣe ń sọ di mọ̀ pé Szoboszlai òun ni ó ti ń sọ di mọ̀ pé Liverpool ó di ìgbà tí Mohamed Salah ń bá dé o, ó tẹ̀tí dé nísìnyí. Ó ń sọ nípa ọjọ́ iwájú Mohamed Salah nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ó ní ẹ wò bí nǹkan ṣe dúró yìí, kò tí ì yé ẹnikẹ́ni lórí bí.
Ọjọ́ iwájú Mohamed Salah ṣe fẹ́ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná òde yìí wípé lótìtọ́ àti lódodo, Mohamed Salah ní awuyewuye tí ń wá sí orí rẹ̀ wípé ó ṣeéṣe o kó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sílẹ̀, ṣùgbọ́n lásìkò yìí ìgbàgbọ́ wà wípé ó yẹ kó wà lára àwọn agbábọ́ọ̀lù tí wọn yóò máa kópa níbi ìdíje UEFA Champions League, ṣùgbọ́n òun ò tí lè sọ bí ọjọ́ iwájú Mohamed Salah yóò ṣe rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ jẹ́ ká lọ sínú orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, níbi tí Vinicius Junior ti ń sọ̀rọ̀ tó sì ń kọminú pé ẹ wò ó, bí àwọn olólùfẹ́ ṣe ń ṣe mí lórí pápá, inú mi ò dùn sí o. Ó tún jẹ́ kí n ṣiṣẹ́ lórí àwọn nǹkan kan lórí pápá nítorí èmi kì í rí gbogbo àwọn nǹkan wọ̀nyí rò. Ó ní ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti bú òun, ni wọ́n ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ sóhun tóun bá wà lórí pápá. Ìyẹn jẹ́ nǹkan tó máa tún jẹ́ kí òun ṣe dáadáa sí lórí pápá torí òun ò kí ń ríro. Ẹ má gbàgbé ní pé ẹni yìí òun ló gba man of the match ní àná nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Real Madrid, tí wọ́n na Monaco pẹ̀lú àmì ayò 6-0. Vinicius Junior tí wọ́n á sọ dímọ̀ pé ẹ wo, ohun mi láti dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ̀yin ò láǹfààní láti wo ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ẹ jẹ́ kí n sáré fún yín ní èsì àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá. Kairat Almaty wọ́n gbélé fọ̀nà sọ ikọ̀ agbábọ́ọ̀lù Club Brugge pẹ̀lú àmì ayò 4-1. Bodo Glimt wọ́n na Manchester City pẹ̀lú àmì ayò 1 sí àmì ayò 3-1. FC Copenhagen àti Napoli, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n jọ gbá. Inter àwọn náà gbélé fọ̀nà sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àmì ayò 3-1. Olympiacos wọ́n na Bayer Leverkusen pẹ̀lú àmì ayò 2-0. Real Madrid wọ́n kó bẹ̀rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Monaco pẹ̀lú àmì ayò 6-1. Sporting CP wọ́n ṣọ́ka àwọn èèyàn bákan o nígbà tí wọ́n fi igi gún ikọ̀ agbábọ́ọ̀lù PSG lójú pẹ̀lú àmì ayò 2-1. Tottenham wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund nílé wọn ní o pẹ̀lú àmì ayò 2-0. Villarreal àwọn náà gbàlejò ọ̀ràn lánàá nígbà tí Ajax náà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Ó yá, ó ń tẹ̀síwájú lè ní o. Báyìí làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa lọ sí ní òní. Galatasaray àti Atletico Madrid àwọn náà yóò máa kojú ara wọn. Qarabag àti Eintracht Frankfurt àwọn náà yóò kojú ara wọn lónìí. Atalanta àti Athletic Bilbao, aago 9 ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí yóò máa wáyé. Bayern Munich àti Union Gilloise àwọn náà yóò ṣe bẹ́ẹ̀ máa kojú ara wọn. Chelsea àti Pafos FC, aago 9 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yìí yóò máa wáyé. Juventus àti Benfica àwọn náà yóò kojú ara wọn. Olympique Marseille àti Liverpool, alẹ́ òní ni, kò ní dọ̀la, láago 9 ni yóò máa láǹfààní láti máa wáyé. Newcastle United àti PSV Eindhoven, aago 9 ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Slavia Prague àti Barcelona, aago 9 nìyẹn náà yóò máa wáyé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ìdíje UEFA Champions League èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹni tẹ́fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Òdú ni mímì kì í ṣe àìmọ̀fólókò. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.